Alájà, Alájà, Ọdúnládé Adékọ́lá ló ń pè mí.
Èé, kí ló dún Adékọ́lá tún ń pè mí fún? Torí Ọlọ́run, mo ti sọ fún mi iPhone 17 tèmi, Air Extra Pro Max, wọn kì í pè jù.
Fọláyà náà kọ́ lo iPhone. Bí àtòrí fíìmù Olórí Ogun tẹ̀ ẹ̀ tí ṣe fídíò ẹ̀ náà ṣe pè yín.
Èmi náà ló sáwá báńgbà tó fẹ́ ṣe fíìmù yìí. Ó ń sunkún, "Alájà, báwo ni mo ṣe fẹ́ ṣe? Mi ò lè dá ṣe, ẹ ṣàánú mi." Èmi ni mo bá pe ọ̀rẹ́ mi Mohammed.
Ṣé Tadé Fitman?
Mohammed bin Salman, ọ̀rẹ́ mi ni Crown Prince Saudi Arabia.
Muhammadu, Crown Prince Saudi Arabia. Ọ̀rẹ́ yín ni.
Ọ̀rẹ́ mi ni. Kódà ó wà nínú Olórí Ogun, àbúrò Ọdúnládé Adékọ́lá ló tún ṣe inú ẹ̀.
Ẹ dúró.
Ó dẹ̀ mọ́ àtìpa.
Ẹ dúró náà, Alájà, ẹ dúró, ẹ dúró. Tí n bá gbọ́ yín dáadáa o. Crown Prince fi ìlú ẹ̀lẹ́ Saudi wá sí Nàìjíríà. Ó wá ṣe Olórí Ogun tó máa jáde lọ́dún 28 oṣù yìí.
28 kan ni wọ́n lọ máa jáde. Ọdún gbé yín múra lórí íńtánẹ́ẹ̀tì ni. Èmi nìkan ló sòótọ́ fún. 31st oṣù yìí ni Warlord Olórí Ogun máa jáde sí gbogbo sinimá.
Ẹ̀ẹ́, Alájà, ẹ já mi sí kí lè já àwọn tèmi sí.
Olórí ọdún ni mo jẹ́. Ó ti gbé mi yẹ̀wò, ó rí pé mi ò kéré, ó rí pé mo pọ̀ nínú ayé. Èmi tí mo bá gbé odidi Crown Prince Saudi Arabia wá sí Nàìjíríà, tí mo lè gba kọ́bọ̀ lọ́wọ́ ọdún, kò sọ fún mi ni pé, "Mama, you know I got you all day, every day."
Alájà, Alájà, ṣé English náà fi sọ ní àbí Arabic, àbí ṣé bó ṣe sọ fún yín gẹ́lẹ́ náà lélẹ̀?
Mo ṣe sọ gẹ́lẹ́ ni mo ṣe sọ. Bẹ́ẹ̀ ọ̀ ó yẹ lẹ́nu. Crown Prince máa ń sọ English, gbogbo ẹni mo ti kọ́. Ó ń sọ English, ó ń sọ Yorùbá, kódà ó fẹ́ mọ Yorùbá sọ jù mí lọ. Ó tún sọ Haúsá, Ìgbò yẹn ni mo tẹ̀ sí ìrírí mọ̀ sọ dáadáa. Ó ń sọ Pidgin. Ó ṣe ń kọ́ Ìgbò yẹn, mo ṣe ń kọ́ díẹ̀díẹ̀ yẹn.
Orí náà lè ṣe yìí o, orí kàbìtì. In fact, ó yẹ kó máa bọ yín báyìí. Máa sọ dáńsákì fún yín báyìí. Ẹ ṣe orí ńlá fún wọn.
Èmi náà mọ̀, gbogbo èèyàn ló ń sọ lórí set. Kódà Fúnmi Martin àti Yomi Ògùn wọn wá bá mi, wọn wá dúpẹ́. Wọ́n ní pé Alájà Ramat, oore ńlá ló ṣe fọ́dún.
Na so dem dey do for here?
Martins.
You be mumu.
Mo rò pọ́n tí.
Àwọn tó tí ìgbọ́ tó ń pariwo yé tó ń káwọ́ sórí, kí ló tí ìgbọ́? Nínú fíìmù Olórí Ogun wọn lọ, mo ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kódà lẹ́ni tó wá shock ẹ̀ sórí gbogbo ọmọ ogun tó wà nínú fíìmù yìí, mo kó wọn lọ sí Saudi Arabia.
Alájà Ramat, kí ló dé tẹ kúrò ní Nàìjíríà, tẹ lọ Saudi, tẹ lọ yàwọ́ sí?
Torí omi sẹ́msẹ̀m ni.
Omi sẹ́msẹ̀m.
Bá máa dé Saudi Arabia bá, mo kàn ní ó yá, ẹ clear gbogbo Súkù Wàlíyà. Súkù Wàlíyà. Mo ní kó bá mi clear Súkù Wàlíyà, pé Súkù Wàlíyà láti máa ja ogun yìí. Ìgbà tá a clear Súkù Wàlíyà tán, mo wá ní kí gbogbo wọn tó ní méní, méjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sọ́, ẹ̀wá, gbogbo wọn wá tó. Ìgbà tó tò tán, mo wá mú omi sẹ́msẹ̀m báyìí. Mo ń ṣe sàdákà fún wọn, mo ń sí wọn lára, mo ń sí wọn lára. Ìgbà tí mo wọ́n sí wọn lójú tán, tí mo ṣe sàdákà fún wọn tán, wọ́n wá ṣe báyìí. Wọ́n ní Alájà Ramat, ó yá, ojú ogun yá. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í ja ogun yẹn. Ah! Tí fíìmù yẹn bá jáde ní oṣù tí wọ́n lọ bá jáde, tí àwọn èèyàn bá wo àwọn síìdì ogun yẹn, gbogbo àwọn èèyàn wọn máa kíra fún mi ni, kíra Alájà, Alájà Ramat, ẹ ṣé o.
Alájà, ní movie Ọdúnládé Adékọ́lá tó máa jáde lórí 28 gbogbo sinimá àbí mi?
Òun náà ni.
Tọ́dúnládé.
Bẹ́ẹ̀ ni, Tọdúnládé ni mò ń sọ. Òun náà ni mò ń sọ, kò pé méjì. Jẹ́ kí n wá shock ẹ̀.
Alájà, ẹ dákun, ẹ má shock mi. Ah, ẹ má shock mi. Eléyìí tẹ́ ṣe yìí, ó shock mi ju iná NEPA lọ.
By the time tí fíìmù yìí bá jáde, soundtrack ẹ̀ ó máa shock gbogbo ayé. Ní àwọn olókọ́.
Ó dáa, àwọn wo ni mà?
Gbẹ̀ngà Adébóyè àti Whitney Houston. Àwọn ni wọ́n ṣe soundtrack Olórí Ogun.
Ó ti padà pa mí.
Ìwọ lè máa lọ lẹ́yìn tiẹ̀ nítorí mo ṣe máa sáré dé Saudi lálẹ́ yìí. Ìdè tí ìwà sọ̀rọ̀ púpọ̀ jù. Ẹ ọmọ yìí dà, bá mi gbé omi sẹ́mùsẹ̀mù yẹn wá kí n wọ́n sọ́mọ yìí. Wàá jí sínsìn.